Ìwé Máàkù orí 14, Máàkù orí 14, ẹsẹ̀ 50 títí dé 52. Máàkù orí 14, ẹsẹ̀ 50 títí dé 52. Nígbà náà ni gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bá fi sílẹ̀, wọ́n bá sá lọ. Ọ̀dọ́mọkùnrin kan tí ó jẹ́ pé aṣọ funfun nìkan ni ó dà bo ara ń tẹ̀lé e. Nígbà tí wọ́n gbá a mú, ó fi aṣọ ìbora rẹ̀ sílẹ̀, ó bá sá lọ ní ìhòhò. Ìwé Máàkù orí 14, ẹsẹ̀ 50 títí dé 52. Ohun tí mo ń bá wa sọ̀rọ̀ lé lórí ní àkókò yìí ni ojo. Ojo. Ẹ wo ibi tí a kà yìí. Ohun kan àkọ́kọ́ ni lóòótọ́ àwọn ọmọ ẹ̀yìn wọ́n ti sá lọ nígbà tí ọ̀gá wọn tí í ṣe Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa kò fààyè sílẹ̀ fún wọn láti gbèjà rẹ̀. Ó jẹ́ kán mọ̀ wípé àìgbèjà Ọlọ́run. Bí òun bá nílò olùgbèjà ni, òun á pe bàbá, yóò pe ẹgbàágbèje àwọn áńgẹ́lì láti wá gbèjà òun. Ìgbà táwọn ọmọ ẹ̀yìn sì rí i pé ó dà pé ọkùnrin kò ṣeé dúró tì pé a fẹ́ gbèjà ẹ̀, wọn kálukú bá fẹsẹ̀ fẹ́ níwájú àwọn tí Júdásì ti mú wá, àwọn ọmọ ogun látọ̀dọ̀ olórí àlùfáà àtàwọn olórí ìlú láti mú Jésù. Ṣùgbọ́n ìwé Máàkù kọ́ fún wa, bó tilẹ̀ jẹ́ òun nìkan ló ṣàkọsílẹ̀ rẹ̀ nínú ìyìn àkọsílẹ̀ ìyìnrere Jésù. Ó lọ́mọkùnrin kan, àwa mọ̀mọkùnrin o, ó ṣeé ṣe kó jẹ́ ọmọ ẹ̀yìn Jésù náà ni. Ó ṣeé ṣe kó jẹ́ Máàkù fúnra rẹ̀. Àkú mẹ́ni tó jẹ́ náà, a sì sọ fún wa. Ṣùgbọ́n ó dá a lójú pé ẹni tó nífẹ̀ẹ́ Kristi ni ló ń tẹ̀lé wọn pé àá máa wo bí tán máa mọ́kùnrin dé. Léyìí ní ìtajọ tọwọ́ bọ̀ yìí, kò síbi tí mi ò ní bá ń dé. Ó bá mú aṣọ tó fi bòrà, àbí káàkú ló wọṣọ, nítorí pé aṣọ là fi bò wò ara ẹni, aṣọ là fi bàṣírí ara wa, ìdáàbòbò ló wà fún. Ṣùgbọ́n bó ṣe ń tẹ̀lé wọn, mo rò pé bóyá ó ń tẹ̀lé wọn ni làwọn ọmọ ogun wò wọn ni, aláṣọ funfun yìí, aláṣọ ògbó yìí, ó ṣeé ṣe kó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù, ẹ̀já mú òun náà. Kójú má ríbi, gbogbo ara lóògùn rẹ̀. Bó ṣe bọ́ sọ́lẹ̀ nìyẹn o. Ẹ̀gbọ́n tí Bíbélì wí ni, ó bá fi aṣọ ìbora rẹ̀ sílẹ̀, ó bá sá lọ ní ìhòhò. Ẹ̀rín pa mí díẹ̀ nígbà tí mo gbọ́, ó sì tún bà mí lẹ́rù. Ó fi ààbò rẹ̀ lẹ̀. Ní tí mò ń wò ni pé níbi tó ń sá lọ táwọn èèyàn bá ń pàdé ẹ̀, ẹjọ́ orúkọ wo ni wọ́n máa pè é nígbà tán bá rẹ́ni tó ń sábọ̀, ọ̀dọ́mọkùnrin tó ń sábọ̀ ní ìhòhò, ẹjọ́ kí ni wọ́n máa pè é? Wọ́n á ní ẹ yà fún wèrè ni ó ṣẹ̀ṣẹ̀ já ní o, ẹjọ́ ẹ bá wa yà fún o. Wọn ò ní mọ̀ pé wèrè kọ́, pé ojo ló ń le, kò kú sí tó ń lè bọ̀ mọ́. Aṣọ tó sì bọ́ kì í ṣe pọ́n gbà á lọ́rùn ẹ̀, fúnra ẹ̀ ló bọ́. Ó ti wò ó pé aṣọ ilé ìdíwọ́ ló máa jẹ́ wo, kàkà kílẹ̀ kú, ilẹ̀ yóò sá ni o. Ta ló ń farabalẹ̀ kan pa òun? Wo òun á ṣàfẹsẹ̀ fẹ́ wo gbogbo tó bá lè dín òun lọ́wọ́, àfi kóun ya mú kúrò. Ló bá bọ́ sọ́lẹ̀, ló bá sọ eré ìdí eré ìhòòhò. Ẹ wo iṣẹ́ tójó ṣe fún un. Òjò mú aṣọ àṣírí ẹ̀, ó bọ́ lọ́rùn ẹ̀, ó sọ sí ìhòòhò. Ṣé ẹ sì rí ìlépa ojo ìbẹ̀rù nínú ayé èèyàn? Ó ní láti túyàn láṣìírí. Eré tí ẹ̀mí ìbẹ̀rù máa ń sá nínú ayé èèyàn, ìlépa ẹ̀ gangan kì í ṣe àtìtẹ̀ kan pààyàn fín rárá o. Ìlépa tó máa ń sá ni pé Jẹ́ kí n bọ́ aṣọ àṣírí kò lára ọkùnrin àbóbìnrin, nítorí pé tí ojo àbí ẹ̀mí ìbẹ̀rù bá ti wọlé, ẹni tí ò yẹ kéèyàn mú lọ́rẹ̀ẹ́ ni ó sọ̀dọ̀ rẹ̀, ẹni tí kò yẹ ká rojọ́ fún làá máa bá sọ̀rọ̀. Gbogbo àwọn tí ò yẹ kán mọ nǹkan kan ni wọ́n mọ nǹkan tó ń lọ, nítorí pé ẹ̀mí ìbẹ̀rù ti dé. Nígbà tí ẹ̀mí ìbẹ̀rù bá sì ti dé, a máa bọ́ aṣọ àṣírí kò lára èèyàn ni. Ẹ wo ìtàn Gòláyátì àtàwọn Ísírẹ́lì. 40 ọjọ́ ni Gòláyátì fi ń dìde pé bá a bá rí nínú yín àìbá a mọ̀ o, tá a bá rẹni tó lórí láyà tó mọ̀ pọ́ mọ bàbá tòun lòún ṣe ń tòótọ́, tó sì mọ̀ pọ́ mọ ogun ní, ẹran wa kó wá kojú mi, ẹran bọ̀ kó wá kojú mi, ẹ jẹ́ àwò bóyá ó lágbára, ẹ jẹ́ àwò bóyá ó ní tó lè ṣe. Jẹ́jẹ́ mọ̀ pé fógójì ọjọ́ kò sí nínú wọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe dì káká tí wọ́n dì kúkú tó tí wọ́n lágbára àti kojú Gòláyátì. Bó bá sì ti halẹ̀ tán tó dẹ̀mí ìbẹ̀rù sí wọn lágbádá tó dà sí wọn láyà, wọ́n ra lọ jókòó wọ̀ọ́, á sì lọ jókòó tiẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì, Bíbélì kọ pé wọ́n á sì fìbẹ̀rù bojo sá sínú ibi ibùsùn wọn. Wọ́n á fìbẹ̀rù bojo sá. Ẹni tó sì gbé wọn kúrò nílé tí wọ́n fi lọ bá Filistini náà ni pé wọ́n fẹ́ bàjá. Ṣùgbọ́n nígbà tí Filistini fi fọn rere bọnu tó mú ẹ̀mí ìhàlẹ̀ àti ìbẹ̀rù tó gbìn sínú wọn títí kan Sọ́ọ̀lù, ó tẹ̀ ti gbàgbé wípé Ọlọ́run ti rán òun rí kóun ti ṣẹ́gun nígbà kan. Ó ti gbàgbé wípé Ọlọ́run àwọn ọmọ ogun làwọn ń sìn. Gbogbo ẹ̀ pátá ló ti gbàgbé. Ó bẹ̀rẹ̀ sí wọn 40 ọjọ́, oṣù kan ó lé. Bí Dáfídì ò bá yọjú ni wọ́n lè gbé lọ́dún kan níbi tí Gòláyátì ń halẹ̀ mọ́ wọn. Ṣùgbọ́n gba Dáfídì dé, ó lé ẹ mọ́ jẹ́ kẹ́nikẹ́ni ó bẹ̀rù torí arákùnrin aláìkọlà yìí. Ó ní ìránṣẹ́ á lọ yóò mú balẹ̀. Ọlẹ́ má jẹ́ kẹ́nikẹ́ni ó bẹ̀rù. Dáfídì ló dé ló dá ẹ̀mí ìbẹ̀rù yẹn ló dá lọ́wọ́ kọ́. Aláìkọlà lélẹ́yìí, ẹni tó ń bẹnu àtẹ́ lọ Ọlọ́run ọmọ ọ̀gá ògo. Ẹ sì rí i pé ìbẹ̀rù kì í jẹ́ ká mọ̀ pa nígbàgbọ́. Ìbẹ̀rù máa ń lé ìgbàgbọ́ lọ ni. Tí ìbẹ̀rù bá ti wọlé tán, a kì í rántí wípé a ti ní ìṣẹ́gun kan rí. Tí ìbẹ̀rù bá dé tán, a kì í rántí pé a lólúwa. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lórí òkun. Jésù gan olùgbàlà wà pẹ̀lú wọn, táfẹ́fẹ́ ń fẹ́ tó sọ wòdì. Gbogbo pánámọ́nà lè ṣe wọn. Ibi ọ̀rọ̀ dé, ó dà pé àpò olùgbàlà. Ṣé olùgbàlà, ṣé bá a bá kú tá a sì gbé sínú omi, ṣé kò ṣe nǹkan fún ọ? Ṣé kò ṣe nǹkan kan fún ọ? Olùgbàlà ni ẹ̀mí òjò ṣe ń ba ìjà, ìgbàgbọ́ ṣe ń dààmú yín báyìí. Yẹ́rì rí ìbẹ̀rù àtojó, wọ́n máa ń dá àìgbàgbọ́ sínú ọkàn wa. Nígbà tó bá dé, táìsàn náà bá dé, tó bá dàbí pé kò sọ́nà àbáyọ, máa máa wò pé Olúwa ṣó sì wà lórí ìtẹ́ báyìí. Ìbẹ̀rù ló máa ń dé la máa ń béèrè ìbéèrè lọ́pọ̀lọpọ̀ gbà. Ìbẹ̀rù ládé la máa béèrè fọlọ́run wa dàbò ló wà. Tí òjò bá ti dé, ó máa ń sọ ní di ọ̀dẹ̀ ní. Nígbà tí a bá ti wọnú òjò tán, á sọ̀yìn dọ̀dẹ̀, á dàbí wípé tí ò bá rọ́nà àbáyọ báyìí, kò lè sọ́nà àbáyọ mọ́. Ẹ wo ohun tí Fáráò ṣe fáwọn ọmọ Ísírẹ́lì nígbà tí Mósè yọjú, ó fi kúnṣẹ́ wọn, wọ́n bá lọ bá àwọn ọmọ Ísírẹ́lì lọ bá Fáráò àbẹ Mósè, wọ́n ní Mósè jọ wá máa lọ, wọ́n ní fi wálẹ̀ jẹ́ á máa jẹ ìyà, ìyà tá ń jẹ ìsà àtẹ̀wà lọ́rùn. Ó gbọ́ ká pariwo ní bẹ́ẹ̀ bá sì gbàgbé ńgbà tọ́lọ́run pé Mósè, ó ní ìgbé ọmọ Ísírẹ́lì ti tàn wá. Bọ́n bá rí Fáráò wọn mọ̀ rẹ́rìn, tán bá dénú ilé wọn máa sunkún. Nígbà tó olùgbàlà rán tọ́lọ́run rán olùgbàlà sí wọn tí í ṣe Mósè, ṣùgbọ́n tí Fáráò fi kún wàhálà wọn pé ẹ̀yin ẹ̀ lè bọ́ ta lọ́lọ́run, èmi ọmọ Ọlọ́run kan. Wọ́n lọ bá Mósè ni wọ́n ní Mósè wá máa lọ, wọ́n ní fi wá, wọ́n ní sáà ti sọ fún ọ pé ìyà ẹ tẹ́ wa lọ́rùn ni. Ẹ ojo ìbẹ̀rù kì Kì í jẹ́ ká rántí pé Ọlọ́run ti ṣẹ́gun fún wa rí. Kì í jẹ́ ká mọ̀ títóbi Ọlọ́run tí à ń sìn. Kì í jẹ́ ká mọ̀. Kì í jẹ́ ká mọ̀. Ìwé Tímótì kínní, Tímótì, ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 7. Ó nítorí kì í ṣe ẹ̀mí ojo ni Ọlọ́run fún wa bí kò ṣe ẹ̀mí agbára àti ìfẹ́ àti ìkóra ẹni níjàánu. Ọlọ́run ò fún wa lẹ́mìí ojo, kì í ṣe látọ̀dọ̀ ẹ̀. Atúniláṣìírí pátápátá ni ẹ̀mí ojo. Kì í jẹ́ ká rántí pé Ọlọ́run ti ṣe ohunkóhun rí. Ojo a máa tini lọ. Ó ní Bíbélì ṣe sọ wípé ègbé ni fún àwọn tó sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì fún ìrànwọ́, torí wọ́n ti rò ó pin, àwọn Ísírẹ́lì ti rò ó pin pé ẹ wò ó, ká bá ṣẹ́gun àwọn Árámù, àwọn ogun Síríà, àwọn ogun Filistini, àfi ká béèrè ìrànwọ́. Ojo ìbẹ̀rù máa mú ni béèrè ìrànwọ́, a máa mú èèyàn gan ta ọjọ́ ọ̀la ẹ̀. Eléyìí tí Ísọ̀ ṣe fún Jákọ́bù, a máa mú èèyàn ta ọjọ́ ọ̀la ẹ̀. Ní tí ò yẹ kó wí yóò fẹnu wí. Èèyàn lè ṣépè fún ara ẹ̀. Ojo Ọlọ́run ó ní Bíbélì ṣe ka ojo sí ìpín ẹ̀ṣẹ̀ ló kà wọ́n sí nínú ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 8. Ó ní ṣùgbọ́n àwọn ojo, àwọn aláìgbàgbọ́, gbogbo àwọn ẹni ò ní pín wọn nínú adágún náà. Ojo kì í fini lọ́kàn balẹ̀. Ojo a máa múni gbàgbé ibi tá a ti ń bọ̀. Ojo a máa múni gbàgbé ìbẹ̀rù, a máa múni gbàgbé ntọ́lọ́run ti ṣe tẹ́lẹ̀, nítorí pé atúniláṣìírí pátápátá ni ẹ̀mí. Ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé o. Kí la ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Á dìde ni. Nítorí pé Bíbélì kọ wípé Ọlọ́run ò fún wa ní ẹ̀mí ojo. Ọlọ́run kì í ṣe ẹ̀mí ojo ni Ọlọ́run fún wa, bí kò ṣe ẹ̀mí agbára àti ìfẹ́ àti ìkóra ẹni níjàánu. Á dìde ni pé mo kọ̀ ọ́ lórúkọ Jésù, mo kọ̀ ẹ̀mí ojo, mo kọ̀ ẹ̀mí ìbẹ̀rù, mo kọ̀ ẹ̀mí tí ń halẹ̀ mọ́ mi, mo kọ̀ ẹ̀mí ikú yìí, mo kọ̀ ọ́ lórúkọ Jésù. Àfi ká dìde o, ká sọ fún un pé ó tó gẹ́, eléyìí tó ṣe nínú ayé mi ó tó gẹ́. Ẹ̀mí ìbẹ̀rù àti ojo a máa fún Sátánì láyè láti wọnú ayé wa, láti pọ́n èèyàn lójú. Ohun tí ò ṣẹlẹ̀ yẹn á bẹ̀rẹ̀ sí rò. Ohun tí ò lè ṣẹlẹ̀ yá bẹ̀rẹ̀ sí rò. Láwa dàbí Jóòbù pé ohun tí mo bẹ̀rù jù gan-an ló padà wá ṣẹlẹ̀ sí mi. A ó dìde ni, a kọjú ìjà sí Sátánì, a kọjú ìjà sí ẹ̀mí ọ̀daràn yìí tí Sátánì gbè sínú ayé wa láti dá ayé wa rú. Ọ̀pọ̀lọpọ̀ ló ti torí ìbẹ̀rù àti ojo ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni wọ́n ti bọ ọjọ́ ọ̀la náà jẹ́, ni wọ́n ti tọwọ́ bọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ẹ̀mí ojo, ẹ̀mí ìbẹ̀rù pé bọ́ọ̀lù ọ̀la ṣe máa rí ló mú ọ̀pọ̀lọpọ̀ lọ́ọ́ fọmọ ẹ̀ sówó, ló mú ọ̀pọ̀lọpọ̀ láti má dóde lérí Ọlọ́run. Gbà tán bá wò pé ìjọ́ wo lọ́lọ́run fẹ́ dá ẹ wò, à nǹkan ń bàjẹ́ lọ. Ẹ̀mí ojo ẹ̀ ló ṣe Sọ́ọ̀lù nígbà tí Samuel ní kó dúró dòun, tó retí Samuel títí tí ò rí, tó dọjọ́ kejì tó bẹ̀rẹ̀ iṣẹ́. Tí Samuel dé, ó ní bàbá, ó láwọn èèyàn ti padà ní. Káyìn ò bá tẹ̀ padà, ń bá tẹ̀ dúró díẹ̀. Ṣùgbọ́n gbà táwọn èèyàn padà, mo wá wò pé ẹbọ ẹ̀ jẹ́ ká rò Olúwa ní n tó ń lò ní láti fi dán wò bóyá òun ó fìdí ìjọba ẹ̀ múlẹ̀. Ó ní ṣùgbọ́n báyìí ìjọba yẹn ò lè múlẹ̀ mọ́. Ará, a ò nílò láti sọ ipò inú, a ò nílò láti sọ orí ọ̀fẹ́ inú. A ó sọ fún Ọlọ́run pé Olúwa, bá ẹ̀mí ojo àti ìbẹ̀rù wí nínú ayé mi. Olúwa, bá wí nínú ayé mi, fún mi lórí ọ̀fẹ́, fún mi ní ẹ̀mí rẹ̀ lẹ́ẹ̀kan sí Ọlọ́run. Ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí agbára, ẹ̀mí tí kìí ṣe ojo, tẹ́ ẹ̀mí tuntun sínú mi Ọlọ́run, ẹ̀mí tí ń kọjú ìjà sí èṣù àti Sátánì. Pélé ní ká kọjú ìjà sí ni. Olúwa, mo bá àwọn ẹ̀mí wí, mo bá ẹ̀mí ojo wí, mo bá ẹ̀mí ìbẹ̀rù wí, mo di aṣẹ́gun nípasẹ̀ tí a dọ́ àgùntàn, mo di aṣẹ́gun, mo di aṣẹ́gun. Ẹ̀yin tẹ́ ẹ sọ fún Gídíónì pé máa lọ ní agbára, ó kì í sojo, alágbára ni ọ́, alágbára ní Ísírẹ́lì ni ọ́. Olúwa, fún ẹ̀mí náà lágbára Ọlọ́run láti máa lọ nínú oore ọ̀fẹ́ àti àánú tẹ́ fún mi. Lẹ́ni mo kọ ẹ̀mí ojo sílẹ̀, lẹ́ni ẹ̀mí àtúniláṣìírí, ẹ̀mí àtúnisí òwò, mo kọ̀ wọ́n sílẹ̀ lórúkọ Jésù. Mo di ọkùnrin, mo di alágbára nínú Jésù Kristi Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí láti lọ àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù.